Ilẹ̀ Ẹ̀gbá tí í ṣe ìlú tó ń gbèrú tí a dámọ̀ pẹ̀lú àṣà àjogúnbá, láàárín 20 ọdún sẹ́yìn ni a ti rí ìtẹ̀síwájú tó lóòrìn lẹ́ka ohun amáyédẹrùn, ìgbáyégbádùn àti ìṣèrántí àṣà, èyí tí a fi sọrí ọgbọ́n Aláké ilẹ̀ Ẹ̀gbá, iyì àti ìfarajìn rẹ̀ sí ìgbáyégbádùn àwọn ènìyàn. Ayẹyẹ ìgbadé 20 ọdún Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ lórí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀ yóò bẹ̀rẹ̀ pẹ̀lú ìrun Jímọ̀ ní mọ́ṣáláṣí àpapọ̀ àwọn Ẹ̀gbá tó wà ní Kọ́bítí nílùú Abẹ́òkúta ní ọjọ́ Ẹtì, ọjọ́ 14 oṣù kọkànlá ọdún tí a wà yìí, nígbà tí ọba aláyé ìlú Ẹ̀gbá yóò máa fi àwọn ọmọ ilẹ̀ Ẹ̀gbá tó yẹ joyè ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 15 oṣù kọkànlá yìí bákan náà. Ayẹyẹ náà kò yọ àwọn ọ̀dọ́ àti obìnrin sílẹ̀ gẹ́gẹ́ bí ètò ìrónilágbára, àyẹ̀wò ìlera ọ̀fẹ́, oògùn ọ̀fẹ́ pẹ̀lú ni wọ́n ṣàgbékalẹ̀ fún bíi 1,000 ènìyàn. Bákan náà ni àwọn 50 ènìyàn yóò máa jàǹfààní ìtọ́jú àti iṣẹ́ abẹ ọ̀fẹ́. Nígbà tó ń fèsì sí onírúurú ìbéèrè látọwọ́ àwọn oníròyìn, Aláké ilẹ̀ Ẹ̀gbá tó sì tún jẹ́ olórí gbogbo àwọn ọba ní ilẹ̀ Ẹ̀gbá mẹ́nuba díẹ̀ nínú àwọn ìdàgbàsókè àti àṣeyọrí tí ilẹ̀ Ẹ̀gbá ti fojú rí láti 20 ọdún sẹ́yìn. Ayẹyẹ ìgbadé 20 ọdún Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ Aláké ti ilẹ̀ Ẹ̀gbá yóò ṣàfihàn ìbú ọlá àwọn olórí ìlú àti agbègbè ìgbèríko fún Aláké àti onírúurú ijó ìbílẹ̀, nígbà tí àwọn àlejò láti agbègbè gbogbo káàkiri àgbáyé yóò wà níbi ayẹyẹ náà pẹ̀lú.
Wípé ìlú olókìkí o làwọn Ẹ̀gbá ń gbé máyọ̀